Àti gbọ́dọ̀ láníyàn dáadáa mẹ́yìn ó ti kírun tí ò ní kírun torí pé nìkan ríun, tí ò ní gbàwẹ̀ nítorí káwọn kan bá kìí pé ààwẹ̀ tí ẹ gbẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni kéèyàn paléyá kọ́mọ̀rẹ̀ tí ẹ̀yìn lọ́dọ̀ ẹnìkan. Òun lolúwa fi ní wàlákin yanaluhu taqwa minkum, pé Ọlọ́run ní ẹran tẹ́ ń pa tẹ́ ń jẹ ọ̀dọ́dọ̀ wọn Ọlọ́run. Lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ǹjẹ́ ó dọ́dọ̀ Ọlọ́run nínú ẹran léyà yín àtẹ̀jẹ̀tẹ́ tálẹ́ àtẹran tẹ́ jẹ ọ̀kan ò ní dọ́dọ̀ Ọlọ́run bẹ́. Àyà Kùránì ni. Ìpayà Ọlọ́run ní ó se kíni, òun ní ọ̀dọ́dọ̀ Ọlọ́run. Ọgbẹ̀ni ó bá fi payà Ọlọ́run pẹran, ìyẹn ní pẹ́ tó se ń torí pọ́mọ̀ pé ìbádà ni. Kọ́lọ̀nkọ́ mọ́ṣà se ní rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ńgbàtà ti yà lọ bí ọ̀rọ̀ léyá, kánra wa létí díẹ̀ nínú àwọn àkáàmù Eid al-Adha tó súnmọ́ yìí, kọ́lọ̀nkọ́ mọ́sàájọ́ bá wa dáadáa. Inú èyí tí a gbọ́dọ̀ tètè ránra wa létí kó tó jù, òní yìí ni ọjọ́ 29 oṣù Dhul-Qa'dah, tí ń túnmọ̀ pé bí wọ́n bá rósù, Dhul-Hijjah ó bẹ̀rẹ̀ ní ọ̀la. Bí wọ́n bá rósù, Dhul-Hijjah ó bẹ̀rẹ̀ ní ọ̀túnla. Gbogbo ẹni ọba wá láníyàn pé òun fẹ́ pa ẹran inú lànà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, kọ́dà bó tí rẹran sọ́sá láníyàn pé ń pa ẹran udhiya iléyá lọ́dún yìí. Ummu Salama radiyallahu anha ní àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ummu Salama lọ gba hadithi náà wá. Ọlá nabi ní idha dakhalatil ashru, bọ́jọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹwàá rẹ̀ la máa ṣe ọdún. Ìyẹn ni pé tí Dhul Hijjah bá ti wọlé, wa arada ahadukum an yudahhiya fala yamassa min sha'rihi wala min basharatihi shay'a. Ẹgbẹ́ ẹni ó bá fẹ́ paléyá tó sù Dhul Hijjah bá ti lé, kò gbọ́dọ̀ fọwọ́ kan kankan nírun àbí ní ara rẹ̀ títí tí ó fi pa, hatta yudahhiya, títí tí ó fi paléyá. Ìyẹn ni pé gbogbo tí ń jẹ́run, bẹ̀rẹ̀ láti irun orí àti gbogbo tí ń jẹ́ irun, kọ́dà àwọn ìtọ́ jẹ́ súnnà láti pé ká máa mú kó bí irun Abíá, bí irun ojú ara àti gbogbo ìtaàmà tí ń jẹ́run lára, èèyàn gbọ́dọ̀ kíyàn mọ́ sí títí tí ó fi dìjọ ọdún. Ìyẹn ni fẹ́ni tó bá fẹ́ ṣe kíní, tó bá fẹ́ pẹ̀ràn. Torí náà ẹni bá mọ̀ pé òun fẹ́ gẹrun, kí mọ́gíríbì ò ní ó tó tó, ọgbọ́dọ̀ gẹ irun. Tó bá mọ̀ pé òun ó ṣe kíní, òun ó pẹ̀ràn. Ẹni tí ó bá ní pẹ̀ràn kò sí ìdájọ́ yìí fún tí ó bá láníyàn. Bí èèyàn bá sì láníyàn nísìn tó padà wá láníyàn kò burú. Àmọ́ ọba ti láníyàn nísìn, rípo lo súnà nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ara ta tún pàkíyèsí ń bẹ́, òun ni pé ọ̀tọ̀ súnà nabuwa Muhammad sallallahu alaihi wasallam, annabi náà máa ṣe kéèyàn ọpẹran kan kọ́ wá kó àwọn èèyàn tó pọ̀ sábẹ́ rẹ̀. Ẹran kan náà lẹ́ní, ọwá pé Ọlọ́run, ẹran yìí tèmi ní àti gbogbo àwọn ará ilé mi, àwọn ìyàwó, àwọn ọmọ, gbogbo wa làájọ́ ń fẹ́ràn yìí jọ́sìn. Àmọ́ wọ́n lọ pẹran, ìwọ́n ló sí kí ni òun lànẹ́bì fi kọ́ alẹ́kọ̀ọ́ jọ́ta nẹ́bì ó se bẹ́ sallallahu alaihi wasallam. Allahumma hadha an Muhammadin wa an ahli Muhammadin. Ọ yàtọ̀. Ọlọ́run, ẹran yìí ẹran Muhammadu ni ó sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé Muhammad. Ìyẹn ni pé ní tí ó pẹran agbọ́dọ̀ mọ́ tààlà níyàn pòun ló ní ẹran kan yìí. Òun ni ìdájọ́ hadithu Musalama yìí nìkan wá bá wí. Kọ̀ wá pé kíyàn wá tún pé ìyẹn dà níyàn tí iná pọ̀ o, ẹgbọ́dọ̀ fárí o, ẹgbọ́dọ̀ gé kaná kọ̀kan àwọn. Ẹni tí ó pẹran gan òun ni kọmọ ọjọ́kùnrin o, ọjọ́bìnrin o, kọmọ gé kaná, kọmọ fàrí, kọmọ múrùn kankan kúrò ní ara rẹ̀ láti ìmọ̀ ọ̀la wà ìmọ̀ ọ̀túnla títí tí ó fi dìjọ́ kẹwàá tàá se ọdún. À ń pé ọ̀la ọ̀bọ̀túnla ká yẹjú eléyìn náà, ta ní ó sọ ọjọ́ tí ọdún ọbọ̀ sí? Torí pé náà àwọn tí máa fa èdè àìyedè, òun ni pé a ti ráwọn kan tí wọ́n ní oṣù tàwọn táwọn ká o, àbí ńgbà tó oṣù tàwọn yọ o.
Ìjọ Àràfá gan lọ́dún àti se rí Nàìjíríà yìí kọ bá mú, kò sí kíní, kọ bá mú. Torí pé oṣù tí ń yọ, oṣù mélòó ní yọ gbogbo ayé? Mélòó yìí sí oṣù tí Nàìjíríà ọ̀tọ̀? Oṣù tó yọ Mákà ọ̀tọ̀? Òṣùpá kan náà ní gbogbo ayé. Àwa ní kẹwàá jẹ́ ká ní alfahamu sọ̀hí lè àkámi sharia, kálágbọ́yé tó dáa sí dájọ́ sharia. Gbogbo bí tá annabi tí ń pé bẹ bá rúsù sọ̀rọ̀sọ́lọ̀m, kò síbi annabi ti pé tó sù bá yọ, kò síbi annabi ti pé gíní, àmọ́ tẹ́ bá sí gíní tẹ́ bá rí, ìyẹn ni pé ó lè yọ kẹ́ mọ́ rí, ó lè yọ kẹ́ mọ́ sí gíní. Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, Ibn Taymiyyah ní in addition to that, oṣù tó bá yọ táwọn èèyàn bá rí, fàlẹ́ìsà bí hilal, fàlẹ́ìsà bí hilal. Pé nítorí tí ń jẹ́ hilalu nínú èdè Lárúbáwá ni ma halla bihi nas, in táwọn èèyàn tó pọ̀ rí tí wọ́n wá ké pé Allahu Akbar, oṣù lọ́yọ̀ yìí, ìtumọ̀ hilalu nù. Àmóṣù tẹ́nìkan dárí nú omi àbọ́lọ́ fi ọ́ ní ẹwà wò nú hò. Ibn Taymiyyah ní laysa bí hilal, èyí wọ́n ṣe hilalu. Níbàmú Ibn Taymiyyah ń túnmà hadithi annabi ló jẹ́ ọ̀yà lọ bẹ́ o. Tọ́rọlá ọlá annabi sallam ní as-sawmu yawma sawmikum aw yawma yasumu an-nas wal fitru yawma yuftiru an-nas wa fi riwaya wa arafata yawma tu'arrifun wa fi atharin li Aisha radiyallahu anha wal 'idu yawma tu'ayyidun. Ìyẹn ni pé annabi sọ̀rọ̀sọ́lọ̀m ní ọjọ́ àwẹ̀ òun lọ́jọ́ tí gbogbo òlú ń se nígbàwẹ̀. Ọjọ́ ọdún òun lọ́jọ́ tí kíní gbogbo òlú ń se ọdún. Ọjọ́ Àràfá òun ní gbogbo ọjọ́ tí gbogbo àwọn tí ń bẹ Mákà ní òní ní Àràfá o. Ìwọ bá lọ orí kan bì kan àbọ́ ka kàlẹ́ndà kan àbí oní nǹkankan tó fi wò ó. Al-Imam Ibn Taymiyyah wá sọ fi Majmu' al-Fatawa pé law faradna, bàbá ti ẹ̀rọ nílàkà ìwà, anna an-nasa waqafu bi Arafata khata'a, pé àwọn èèyàn lọ Àràfá by mistake, mistakenly, ọjọ́ kẹjọ ni wọ́n gun Àràfá, àbọ́jọ́ kẹwàá ni wọ́n gun. Níbàmú pẹ̀lú hadithi yìí, yawmu Arafa huwa yawmu wuqufihim. Ọjọ́ Àràfá lọ́dọ̀ Ọlọ́run òun lọ́jọ́ tí wọ́n dó láràfá wọn. Àgbọ́yí tó dánù nípa ṣẹ̀ríà. Ẹni àṣẹ bá ń bẹ lọ́wọ́ rẹ̀ Mọ́kà tí wọ́n sọ fún pé arósù tí ó gbá ìwọ̀ yóò lódòdó ní ọya ẹkéde ipa arósù, wọ́n wá ka ẹni èjì ẹ̀ta ọwá péjọ kẹsàn. Ibn Taymiyyah ní kọ́rà bọ́ bá padà wá hàn pé a síjọ́ kẹjọ ni òun ìtún Àràfá gùn o. Ibn Taymiyyah aláràfá jọ náà òun níjọ́ tí wọ́n dó mẹ́un. Torí pé hadithu ni wà Arafa yawma tu'arrifu. Torí náà ẹja gbọ́yé, ànábì òkóso Ọ̀yọ́. Àmẹ́ ẹlẹ̀ mọ́ sí kíní, ẹlẹ̀ mọ́ rí gbogbo ìtawà mọ́ jà sí báwẹ̀ bá tán àbíbílé yá bá lọ nísìn ọyẹ jáde wáyé wá wo sí oṣù ànálélé tẹ́ ń gbáwẹ̀ tí ó lè yọ kámọ́ sí kíní, kámọ́ rí. Àmẹ́ ìta bá rí láálò. Súnmú lè róyàtì wà áftìrú lè róyàtì. Róyà lànẹ́bì wí, ànẹ́bì ò pé Ọyọ sallallahu alaihi wasallam. Ànẹ́bì tọ́lọ ń kọ́ tọ́ mọ́rọ̀ sọ. Ọba ìpọ́rọ̀ yíyọ ni kọ̀ bá di controversy pé Ọyọ èmì rí nínú. A máa gbọ́dọ̀ rí. Torí náà ní kúkúrú, bọ́ bá di ọdún ààwẹ̀, ọ̀rọ̀ ààwẹ̀, atharu Quraib radiyallahu anhu o lè síṣẹ́. Kí ni atharu Quraib? Quraib lọ́gbà hadithi wá pé Ummul Fadli ọ̀ràn òun sẹ́ sí Ṣáàmù nínú àwẹ̀. Òun wá dé Ṣáàmù. Àwẹ̀ tí ń di mélòó? Wọn ló di bá tí wá di báyìí. Láti Ṣáàmù ló ti wá Mẹ̀dínà. Àwẹ̀ tí ń di mélòó? Ó di báyìí. Tí wá di báyìí. Gbà. Bó wá ní ìjọ tí Muawiya rí oṣù, òun láláṣẹ Mùsùlùmí gbà náà, Muawiya ní khalifa ní Ṣáàmù. Ẹ nílò ní wọn ní Ibn Abbas ní àà, Ànábì ní súnmú lè rúyàtì wà áfìtìrú, àwọ̀ ò ní súnú àfità bá se kíni, àbítà bá áwọnà kàmẹ́lò lẹ́ẹ̀dáta Aw nukmilu al-iddata 30, àbí káka ìta ń kábọ̀ kó pé 30. Àmọ́ bọ́ bá di ọ̀rọ̀ léyá, àìlò atharu Kuraibu tí ó fi wá dìrú controversy tí unnecessary controversy pé ìjọ Àràfá níjọ ọdún tí wá bọ́ sí, torí pé tí ó padà tẹ̀yìn rẹ̀ bọ́ ọpọ̀ tí ó dá. Àkọ́kọ́ ni pé Ànábì ní agbáwẹ̀ ẹjọ́ Àràfá, ń jò lẹ́yìn ọgbáwẹ̀? Síjọ́ tẹ́yìn kà lọ́jọ́ Àràfá ni àbíjọ́ táwọn èèyàn dúró láràfá? Ànábì ò sì sọ pé Ànábì ní jọ sí kí l'Ànábì wí? Sọ́ọ̀mù yawmi, Ànábì ò pé ọjọ́ kẹsàn o, yawmi Àràfá, àwẹ̀ ẹjọ́ Àràfá. Ẹ̀yin tẹ́ wá sọdún lọ́jọ́ Àràfá, sí ọdún ọjọ́ kẹjọ nkẹ́yìn ó fi gbàwẹ̀ hun? Mẹ́ bá gbàrú àwẹ̀ bá ń kò ní ládá ò, torí pé Annabi ní síyámù yawmi Àrọ̀fà, ara iwu tí ń bẹ̀m̀bẹ̀nù. Ẹ̀kejì ní pé nínú ẹ̀rí àwọn onímímọ̀, Alhafiz ibn Hajar rahimahullahu ta'ala fi Fathil Bari, Ibn Hajar ní ààrẹ kọ̀ọ̀kan nù gbésí ayé Annabi lọ́nà yìí sallallahu alaihi wasallam. Lọ́dún tá Annabi ṣe hajjatul wada, hajji kan tá Annabi ṣe náà, ẹ̀kọ́ pọ̀ lára Annabi fún wa púpọ̀ sallallahu alaihi wasallam. Tẹnìkan ma kàá ní ìsìnkú dogójí ájì táwà sí 30 ọdún, ó di 30, ó di mélòó l'Ànábì ṣe? A ní ó se kan kọ́ yẹjú, àbí ọ̀gá wa ọ̀kan ló se bíyàn bá sì ráyà pé kọ́ mọ́ se jù kan lọ, àmìyàn kan máa wá kàá gbé ó di iye báyìí, àwọ lè má lọ lọ́dọọdún tọ́kan ò sì yanjú. Annabuwa Muhammad sallallahu alaihi wasallam, hajji mélòó l'Ànábì ṣe? Hajji kan náà l'Ànábì ṣe sallallahu alaihi wasallam. Hajji tá Annabi ṣe yìí, Ibn Hajari ní nínú tí ọlẹ́rí nínú tàn o ní pé Dhul-Qa'dah kú bí ijọ́ 5 l'Ànábì ti gbéra kó ní Madina, torípa Annabi orin ni ló jẹ́ kí Annabi ó tètè sí kíní, ó tètè gbéra ìrìn Maka sí Madina. Gáyà tí wọ́n lè gùn tí ó yájú ní kí wọ́n gun ẹ̀sìn, ẹn tí ó bá sì lẹ́sìn òun ó se kíní, òun rìn, òun sì jọ máa lọ náà ni. Torí náà Dhul-Qa'dah tí ń kú bí ọjọ́ 5 tí ó parí lànàbì ti kó Madina sallallahu alaihi wasallam. Ìyẹn ni pé oṣù ò lé bá nẹ́bì níbo? Ní Madina. Tí Ibn Hajar fẹ́ ká gbọ́ yínú ìrọ̀ ọjọ́ ní ta ń sọ̀rọ̀ yìí, ànẹ́bì ń bẹ lójú ọ̀nà ni, torí pé bá nẹ́bì ti kú lọ́kọjọ́ karùn yẹn, ọjọ́ kèló lànẹ́bì tó dé Maka? Bí ọjọ́ kẹrin Dhul-Hijjah lànẹ́bì tó dé Maka. Wọ́n rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. A jẹ́ pé lójú ọ̀nà ni oṣù ti lé bá annabi sallallahu alaihi wasallam. But kí la fẹ́ fàyọ ń bẹ̀? Lọ́dún yìí, àwọn ará Mẹ́kà rí oṣù, ìjọ kejì rẹ̀ làwọn ará Mẹ̀dínà tó rí. Lọ́dún tà nẹ́bì sí hajji, àwọn ará Mẹ́kà ni wọ́n kọ́kọ́ sí kíní, ni wọ́n kọ́ rósù. Ńgbò òdíjọ́ kejì làwọn ará Mẹ̀dínà ò tó rí. Tó bá ipá nẹ́bì fẹ́ lo òǹkà àwọn ará Mẹ̀dínà bí tí ń bọ̀ nílùú rẹ̀, Ibn Hajari ní lakana alwuqufu yawma as-sabt, ìjọ Sátidé ni wọ́n bá dúó ní Àràfá, òun ni ó se dédé ọjọ́ kèló? Ọjọ́ kẹsàn. Bọ̀díngbà nẹ́bí dé Mẹ́kà sọ̀lọ̀sọ́lọ̀, nẹ́bí bí àwọn ará Mẹ́kà ń jò lè rí oṣù, ọ̀nà àwárí ń jọ báyìí. Bẹ́yàn bá ka ọjọ́ táwọn ará Mẹ́kà rí, kana alwuqufu yawma aljum'a, ìjọ jímà ni alwuqufu bí Àràfá ọba bọ́ sí lọ́dún náà. Èwo lànẹ́bí wá lò? Ọjọ́ jímà lànẹ́bí wà láràfá, èyí wọn ò rújú, sallallahu alaihi wasallam. In jẹ́ pé rúyà àtàwọn owó lànẹ́bí lò? Àwọn ará Maka, ará Madina sí lànẹ́bí sallallahu alaihi wasallam. Oníké bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ Àràfá, ají àti tí ó wà lẹ́yìn ẹ̀, káfọ̀rọ̀ sọ́dọ̀ àwọn ará Maka, torí pé in ti ń jẹ́ ìdù àwa nìkan ká sọdún, ẹni tí ń bẹ ní hajji náà sọdún. Bá nẹ́bí sì ti tó ní pé bẹ bá gàràfá tán, ìjọ kejì lọ́jọ́ ọdún. Ńgbà bá ti wá mọ̀ pó ní láràfá, ìjọ kejì náà ní kí gbogbo mùsùlùmí ọsọdún. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ ní mímọ̀ wà lórí ẹ̀ láyé nù o, káwa náà sí fi sí bẹ́ẹ̀ tó ti yé. Torí náà ẹ̀mẹ́ jẹ́ ọlọ́ntẹ̀ tí ní ọmọ fúyẹ́ náà, ó ti wáyé pẹ́. Tó bírú ẹ̀ bá sì tún fẹ́ wáyé, ká tètè sọ fún ọgbà ńjò ni wọ́n rósù Maka.
Torí bí ó burú dé kọ́dẹ̀ nìkan se fàtí wá pé kọ́dà àwọn tí wọ́n bá rí oṣù tí wọ́n tí èsẹ jọ táwọn Saudi bá rí kí wọ́n lọ Àràfá tí wọ́n jọ tí ọ bá bọ́ sí. Àmọ́ wọn bí ẹnìkan dákọ́ dẹ́rọ ẹ̀wò ní Maka o, àwọn ọ̀gbà fọ́ọ́dọ̀ orí ìtawà ń se yà pé mi ń se tèmi kọ̀sẹ́ tí ó mú mi, wọ́n máa mú yàn bẹ́. Àhà, àti kìlọ̀fẹ́ ni ń gbà náà pé fátíwà rẹ̀ yóò gbọdọ̀ déta ó kó báwọn èèyàn o. Ìlú tó lófin, wọn ò ní gbà kí ẹ̀yìn kan sára yín jọ pé àwọ ògùn àgàràfá lónìí ọ̀lá làwá ń bọ̀. Gbogbo ìtawà ń dánwò yí àyín pé wọ́n sọdún tí wọ́n nú, àwọ òsé lónìí. Ọ̀lá ìpàdé mi yídì. Kódà, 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 kódà. Lódòdó kódà. Torí náà, bí yìí ti rí nìyẹn. Àwọn ìjọ tí wọ́n bá láwọn rósù Maka, ìjọ òun ní ó dè támì ìjọ wo ní kíni, ìjọ wo làràfá, ìjọ kejì Àràfá sì ní ọdún. Torí náà ni mo fi ń pé àwẹ́ ìmọ̀ nísìn. Nígbàtí ó bá fi tó báyá wákàtí kan sísìn agbọ́dọ̀ ti mọ̀, ilé ó ti mọ̀ sú Maka. Wọ́n ó kéde, bí wọ́n bá láwọn rósù ọ̀la ní ọjọ́ kìíní. Bí wọ́n bá rósù, wọ́n ka Dhul-Qa'dah yọ pọ̀gbọ́n, a jẹ́ pé ọ̀túnla. Àmọ́ ta ń sọ bí eléyìí ni pé má farun, má gé èékánná, ó lè bẹ̀rẹ̀ lọ́la, ó sì lè bẹ̀rẹ̀ ní ọ̀túnla. Ó sì wà fún àwọn owó ẹni ọba fẹ́ pẹ̀ràn nìkan sọ, kọ́dà kọ̀ọ̀kan àwọn ará ilé rẹ̀ tó dà níyàn tí wọ́n pọ̀. Náà. Lórí tó yẹ ká pè kí a sí ara wa náà, annabuwa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi mi, annabi ní ma min ayyamin al'amalu salihu fihinna khairun wa ahabbu ila Allah min hadhihi al-ayyam. Qalu wala al-jihadu fi sabilillah, qala wala al-jihadu fi sabilillah, illa rajulun kharaja bi nafsihi wa malihi wa lam yarji' min dhalika bi shay. Annabi ní kò sí ọjọ́ láwọn ọjọ́ ayé tí ma wu Ọlọ́run kéyàn ó ṣiṣẹ́ tó dá al'amalu as-salihu ju àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí lọ. Ìyẹn ni pọ́jọ́ mẹ́wẹ̀ẹ̀wá àkọ́kọ́ nínú Dhul-Hijjah tó ṣe é ṣe kó bẹ̀rẹ̀ lọ́la àbí ní àbí lọ́túnla. Kọ́dà wọ́n béèrè pé, ìwà Ànábì, tí wọ́n bá lọ sí jihadu ńkọ́? Ànábì ní kọ́dà jihadu ọ̀lọ́lá tó. Àyàfi ẹni ó bá lọ jihadu, ọmọwó lọ, mẹ́mí rẹ̀ lọ, méjèèjì wá ọ̀tán síbẹ̀. Èyí nìkan ni ládá tí ó jù kéyàn ó ṣiṣẹ́ olóore ní ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí lọ. Torí náà, inú àwọn opportunity ńláńlá ní o, ní ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ Zulhijjah. Níta Annabi wá wí, sallallahu alaihi wasallam, Annabi ní al'amalu as-salih. Iṣẹ́ kíni? Iṣẹ́ dáadáa. Kíni iṣẹ́ dáadáa? Kíni definition iṣẹ́ dáadáa? Ṣé mi ní pé iṣẹ́ ilé ìdá wù mí tí àfáàtọ̀ náà pé ilé iná dá ẹlọ sí? Ọlẹ́ni Ọlọ́run fi iṣẹ́ dáadáa rán, òun là Nábì sallallahu alaihi wasallam. Iṣẹ́ ayé ká ń wí o, al'amalu huna ay al'ibada. Òwújá bá ti ń gbọ́ amalu, amalu lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìtumọ̀ ẹ̀ ní kíni? Ìjọsìn, ìbádà. Ìbádà, iṣẹ́ tó dá, òun ni iṣẹ́ tó bá súnà Nábì mu, sallallahu alaihi wasallam. Torí náà ń pàkíyèsí wa. Ńgbà wọ́n mọ̀ wá pé àwọn èèyàn pé ẹ pàdé wa ń bí báyìí, náfílà pàtàkì, àdúrà pàtàkì, èyí tà Nábì bá ń ṣe ní kéyàn ó ṣe o, sallallahu alaihi wasallam. Torí pé al'amalu as-salihu. Inú iṣẹ́ tó lẹ́rìí tó dá, òun ní kéyàn gbáwẹ̀. Pàtàkì jùlọ àwẹ̀ ọjọ́ Àràfá fẹ́ni tí ó bá sí ní hajji. Ọ̀dà púpọ̀, Ànábì ní yọ́ pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó lọ àtọdún kan tí ń bọ̀, Ọlọ́run lè fi parẹ́ fún yàn. Bẹ́yàn bá tún wá lè gbà láti ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, gbogbo bá gbára rẹ̀ bá ti mọ́, al'amalu as-salih. Ọmọ rò pé òun sin lọ́n kọmọ́ tó máa sẹ́. Bẹ́yàn bá yan náfílà àwọn àsìkò kan bẹ tọ́lọ́run ní ká Nábì ó jíṣẹ́ fẹ́mi àti wọ́ pé sallallahu alaihi wasallam, ẹ má yan náfílà láwọn àsìkò yìí. Kí láwọn àsìkò náà? Kánra wa léjí. Bàbá ti kásù bá tán, tàbá ti sálámà ní jàmá lásùbá, kò sí náfílà mọ́ títí dìgbà ó? Ẹ́? Títí dìgbà tí oòrùn bá yọ, tàwà fi láyé àfílẹ̀ díẹ̀, Ànábì ní kọ́ìdá rumhin tó tó bí rumhu kan.
Ìyẹn ni pé lẹ́yìn tó rùn bá yọ bí ìṣẹ́jú 10, bí ìṣẹ́jú 15, bí 20 ìṣẹ́jú, lẹ́yìn ìgbà òun lèyàn tó lè kí náfílà. Òdè ní kílẹ̀ kejì kó tó kan àlásàrì. Nígbà tó rùn bá wà ní déédé àtàrí, hátà tazul, hátà títí tó rùn ó fi yẹ̀, tá ń pè lásìkò àyílà, àyàn náfílà lásìkò ni o. Àìṣe kíní? Àyàn náfílà lásìkò tó rùn kan àtàrí títí tí ó fi yẹ̀. Ìyẹn ni pé tí ó fi níbògì tààrí pé òrùn ti yẹ àtàrí tí àsìkò àyílà wọlé. Òdì méjì, kílẹ̀ kẹta? Lẹ́yìn àlásàrì, òkè náà, bí yẹn bá ti ká àlásàrì tán, irú àsìkò tá wà yìí, títí tí ó fi di kíní, tí ó fi dàsìkò magribi. Tọ́yì. Òdì mélòó? Òdì mẹ́ta, okù méjì. Méjì yìí lọ́pọ̀lọpọ̀ ìsábà fi èsí. Torípò ti kó sínú mẹ́tẹ̀ẹ̀ta ta wí iná bọ̀tà nẹ́bì tún wá síngù wọn áùtù nínú hadithi mi. Ẹ̀kẹrin ní ìgbà tó rùn yọ lọ́wọ́ gan-an. Ṣẹ́mọ̀pá ti mú pé látẹ̀yìn àṣùbá títí di bí ìṣẹ́jú 15 àbógún àbí 10 lẹ́yìn ìgbà tó rùn bá yọ. Àmọ́ ń pàtàkì jùlọ ńgbà tí ń ṣe kíní, ńgbà tí ń yọ yẹn gan-an, minal awqati almanhi anisọ́lá, almanhi anisọ́lá tí fi ha ní àsìkò ta ìkírun náà fílà ni o. Ẹ̀kẹ́ àrùn àbí òun náà ti wọ èyí tẹ́ pè lẹ́yìn alásàrì títí di magribi. Àmọ́ in particular ni pé bó ṣe wá nù hadithi ni pé hina tadayyafati shamsu lil ghurub hatta tagrub. Àárín ìgbà tó rùn wọ̀ lọ gan ni tí è sásìkò tí ó pẹ́, èèyàn gbọ́dọ̀ sí kíní? Ẹ́ èèyàn gbọ́dọ̀ yan náfílà. Ṣẹ́rá àwọn méjèèjì ní dájọ́ mi, méjèèjì ta kàkán yìí àti èyí tó wà láàárín hina takumu shamsu bazigatan, nígbà tó rùn wà ní kíní, àtàrí. Ìdájọ́ kan tó ń bẹ tó ipá mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ló ní inú hadithi mi. Kí ni hadithi náà? Thalathun aw thalathatu awqat kunna nunha ani salati fiha aw an naqbura fiha mautana. Àìsìnkú láwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí ní sì máa wáyé. Wọ́n ó ti kójọ látẹ̀yìn alásàrì, à ń retí wọn ní wọ́n fẹ́ dé, wọ́n fẹ́ ṣe kìíní. Ìgbàtà nẹ́bí ní ẹmọ́sìnkún gan ni wọ́n gbẹ́lòmí wọ sàárè. Ìyẹn ni pé ńgbà tí oòrùn tó rùn wọ̀ lọ gan, bẹbá ti rí bẹ́ẹ̀ tẹ́rí pé ó ti fẹ́ bọ́, ẹni sùúrù, bẹbá kí mọ́gíríbì tán ẹ̀sìn rẹ̀ ẹni bẹ́. Àbígbà tó rùn wà ní ọ̀kankan àtàrí, àbígbà tí oòrùn ṣe kíní, tó rùn yọ. Àwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí nǹkan méjìlá ìse ń bẹ. Àìyànná fílà, àìsí sin, àìgbókù sí sàárè ní àwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí. Torí náà bẹ́yàn bá yànná fílà kọmọ́tún lùgbà Ọlọ́run. Mọ́ yànná fílà láwọn àsìkò tí a yàn náfílà. Kìí sòrú nìkan la yàn náfílà, ẹ̀lẹ̀yàn náfílà lọ́sàn náà tí ọba ti sí àwọn àsìkò yìí ń bẹ. Birrul walidain, kíyàn ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, kó ṣàánú aláìní, kó ṣe sàárà, gbogbo ọ̀nà tí yàn mọ̀ pé àlàámálú annabi ló lóore púpọ̀ ká ṣe láwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Àsìgbọ́ kan ẹlòmí tí wá rò pé àwẹ̀ nìkan ni. Kọ́dà àwọn ẹlòmí ọmọ kéde pé àwẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Àwẹ̀ náà ń bẹ nú ẹ̀ ni, àwẹ̀ náà ń ṣe kíní, ọwà nú ẹ̀ ni. Bí ẹ̀ bá sì ní òun fẹ́ gbàwẹ̀ gbogbo ẹ̀, ẹnu pọ̀ gbọ́dọ̀ gbàwẹ̀ ẹjọ́ ọdún. Bí ẹ̀ bá fẹ́ ṣe sí olóore aláwẹ̀, kò gbọ́dọ̀ ṣe kíní, haramu ni. Ṣẹ́rí bí ṣẹ̀rí àti wọra wọn nù, bẹ́yàn bá wádìí, ẹlòmí ọgbàtà nẹ́bí ní adil ayyam, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, yóò tún wá lóun fẹ́ gbàwẹ̀ ẹjọ́ kẹwàá náà. Kọ̀mọ̀pá nẹ́bí sí kọ̀ fún wa pé a má gbàwẹ̀ ń jọ ọdún. Ìyẹn ni pé tọdún kò mẹ́ àìgbàwẹ̀ lọ́jọ́ àtọdún àwẹ̀ àtọdún iléyá, èèwọ̀ ni o. Ìyẹn gbàwẹ̀ lọ́jọ́ ọdún, kọ́lùn kọ́mọ́sá sàmànáwà. Gbogbo ìta bá ṣe náà kó gbà lẹ́sìn fún wa. Lórí ọ̀rọ̀ udhiyya bákan náà, fún gbogbo ẹni tó bá fẹ́ pẹran, ẹjá mọ̀ pé ẹran léyá ó ní gbèdéke irú ẹran tó wọléyá. Ó sì nírò àwọn ẹran kan tá nẹ́bì ní a má fi pa iléyá, sallallahu alaihi wasallam.
Ìran ẹran mẹ́ta la máa fi paléyá. Kí ni wọ́n? Ràǹkúnmí, màálù, àgbò àti ntọ́jọ́ àgbò, àgùntàn, ògúnfe, gbogbo àwọn ẹran bá ní a máa fi wọ́n paléyá. Tọ́ bá pé ràǹkúnmí àbí màálù ní kọ́dẹ̀ ẹ̀yin méje lè dáwó. Àmọ́ kìí sí dandan kẹ́ pé méje, ẹlòmí má sí ihun náà gbọ́, kìí sí dandan kẹ́ sí kíní kẹ́ pé méje tó pa màálù kan àbí ràǹkúnmí, àmẹ́ gbọ́dọ̀ ju méje lọ lórí ràǹkúnmí kan àbí màálù kan. Àwọn ẹran yòókù kéèkèé ta wí yìí, kódé èèyàn méjì ọgbọ́dọ̀ dáwórà kan. Kódé èèyàn méjì wọn gbọ́dọ̀ sí kíní bọ́ọ̀bá ti lágbára orí kan náà àwọn ẹran kéèkèé Ọlọ́run ọ̀kọ́nù sọ́dọọdún mi kọ̀ sẹ́sẹ̀ mẹ́. Tọ́ bá wá jẹ́ pé ràǹkúnmí ni, kíyàn wádìí, ràǹkúnmí tó wọlé yá gbọ́dọ̀ pọ́dún 5. Ràǹkúnmí tó wọlé yá ọgbọ́dọ̀ sí kíní kọ̀bá wá ju 5 lọ, Alhamdulillah. Màálù tó wọlé yá gbọ́dọ̀ pọ́dún 2. Kẹsí pé wọ́n bí màálù olóṣù 6, màálù olóṣù kan kọ̀ wọlé yá o. Màálù gbọ́dọ̀ pé ọdún 2. Ọba ti wá pọ́dún 2, kọ̀bá jù bẹ́ẹ̀ lọ, ọwọ̀. Ẹ̀rá àwọn ẹran kéèkèé oríṣìí méjì ni. Èyí tó bá jẹ́ àgbò, tó bá jẹ́ kíni? Àgbọ́ tó jágbò, àgbò àtakọ àtàbò rẹ̀, àbò rẹ̀ ní àgùntàn. Báwọn yíò bá ti pósù 6 ò ti wọlé yá. But àwọn yòókù bí orúkọ nǹkan ewúrẹ́, ṣe ewúrẹ́ yàtọ̀ fágún, ọkẹ̀ ewúrẹ́ náà ni orúkọ, gbogbo àwọn yíò gbọdọ̀ pọ́dún kan, ó kéré jù, wọ́n gbọdọ̀ pé kíní, wọ́n gbọdọ̀ pé ọdún kan. Bẹ́ bá ti bí àwọn tó nímọ̀ ń pa rẹ̀, wọ́n sọ. Èyí tí yẹn náà bá ti suspect pé ẹran yìí kéré púpọ̀, kíyàn ó béèrè yà só ti tó, bí ọ̀bá tí tó, kíyàn má fi paléyà o. Bàbá wá rí àwọn ẹran ta wí tọ́rẹ́ lómi lè ti rẹran kó tó díjọ́ 8 ká sọ kalẹ̀. Ìjọ́ 8 inṣáàlá ọdún ó ti súnmọ́, àbí? Bọ́yọ́ mú ma kú bí ọ̀lá àbọ́tún lánú, àbí? Ok, inṣáàlá Ọlọ́run ọjà jùgbà náà lọ. Alákúlẹ̀ hálẹ̀ ní ọba ti gbọ́ nísìn kọ́ gbọ́ kalẹ̀, kọ̀bá àti wá lọ rẹran tí ẹ̀. Ànábì ní ẹ má fi rú ẹran mẹ́rin paléyá. Kí láwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin? Al'arùjá albayyínú àràjùwà, ẹran tí ń tiro, ẹran tí ẹsẹ̀ rẹ̀ kan ò lélẹ̀ nú mẹ́rẹ̀ẹ̀rin, àìfi paléyá o. Àkọ́dà ń bí tí wọ́n ti ń gbé bọ̀ láti Kánò ní àwọn yòókù rẹ̀ ti rọ́lù ọlálàáfíà, sí ẹsẹ̀ rẹ̀ kan ò tí tó lẹ̀ mọ́, annabi ní a máa fi paléyá. Al'arùjá albayyínú, annabi sallallahu annabi ní albayyínú àràjùwà, èyí tó hàn pé eléyìí ń se gíní, ń se lánkú-lánkú, kìí se pé ìtọ́ sẹ́sẹ̀ ń lọ pé ọyẹ léwò olúwọ̀ ọ̀rẹ́ wa ní wàhálà báhùn. Àmẹ́ ìtí tí pé wọ́n ọ̀sẹ̀sẹ̀ ní wífún ẹ̀gbà ẹ̀ràn ìyẹsẹ̀ rẹ̀ o. Albayyínú àràjùwà. Ẹ̀kejì, al'aura, albayyínú àwàrùwà, ẹran tó jú rẹ̀ dá, ẹran tí kíní ìmọ̀ ojú kan àbójú méjèèjì dá. Albayyínú àwà tó sí hàn, kìí sí pé ìtọ́ sẹ́sẹ̀ wá ń lọ tán tó slide sí ẹran lójú pé orínà àbí orínà. Èyàn ó ti mọ̀ ńgbà táwọn yòókù bá ń lọ báyìí tó ń lọ báyìí. Àhà, albayyínú àwàrùwà. Mẹ́mbá bí áúlà yìí tó jú rẹ̀ tí ẹ̀fọ́ yẹnyẹn, àìfi paléyà ò. Ó di mélòó? Ẹ̀kẹta, almaridọ̀, ẹran aláàrẹ̀, gbogbo ọ̀ràn ààrẹ tí máa ń bẹ láàrẹ ẹran, dépò téyàn ó tún wá kọ́ ààrẹ látàrẹ ẹran, ṣẹ̀rí ọ̀ràn ò mẹ́yàn bá ti ẹ̀sẹ̀ yíò kódò lè gbẹ̀sẹ̀, torí pé ó ti sátẹ̀n lónìí páwọn àrùn kan máa tàtàrà ẹran bọ́ sára ọmọ ànábì Adama. Ọlọ́run sì ti kìlọ̀ fún wa, ẹ má pẹ̀ran aláàrẹ̀. Gbogbo ẹran táwà náà ràmí ọ̀rọ̀ bẹ́ àbí kí ni wọ́n ń pè, kò é se dandan, ẹjá gbọ́yé ìbáadà ní wọ́n bá ti mọ̀ pọ́lọ́wọ̀n ọ̀kẹ́ ọlágbára ìtọ́ lálàáfíà sọ́dọọdún mi. Ọba ipá ní ẹ̀sìn ni ò ní pé dandan àfi kí n sápa. Torí náà, ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹrin, alájífà, Allati la tunqi. Ẹran tó pé kìí sí pé ààrẹ àmọ́ ọlẹ́ ìmọ̀ kòró ń jẹjẹ ní àbí nǹkankan ni tó pé bá tẹ́gùn bá fẹ́ jù gan àhà irú ẹran tó bá rí han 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 ogogo báhùn àìṣe kíní àìfi pa iléyà ò. Irú àwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin ìkéyìn ó jìnà sí. Àwọn míì wá ń bẹ tí ọ̀ se nǹkan kan, èyí làwọn èèyàn wà múra sí. Ẹran tí ò níwo, ẹran tí ò níwo wọlé yá o. Ìmọ̀ kò níwo rárá, ọlọ́mọ dẹran mí bẹ́ kò ní ní rárá ọ̀wọ̀lé yá. Àbó níwo ìwo rẹ̀ kán, ó níwo ìwó ọwá sí kíní ọkàn kọ̀ dá léyárú o. Ọ sí kíní ọ̀wọ̀lé. Àbí irú rẹ̀ gé, àbí kọ̀ tí ẹ̀ ní ìrù rárá, àbí wọ́n fọ̀bẹ̀ ya létí gbogbo yíwọn. Eléyìí tí wọ́n bá gé tí rẹ̀ yányán, àrínú àwọn onímọ̀ tí wọ́n ní ara ń tọ́lọ̀ ń fẹ́ kéyàn ó gbé kalẹ̀ lẹ́ran ilé àti lọ. Torí pé ààrẹ ẹran tí è létí. So bẹ́yàn bá gé ọba fìdí pé wọ́n gé kọ́dà àwọn bádùl fọ̀kọ́ àyí ní áúdáhàbà àkthàrùhù áúdáhàbà ìmọ̀ etí rẹ̀ lọ yányán àbẹ́ ìtọ́ pọ̀ jù nú etí rẹ̀ torí inú tọ́lọ̀ ń fẹ́ kí o gbé kalẹ̀ etí mbẹ̀mbẹ̀. So ti yé? So but ìwó kan àbíkọ̀ tí ẹ̀ níwò rárá àbí rú rẹ̀ gé àbí gbogbo eléyìí kò sí kíní. Àbí wọ́n tẹ̀ lọ́dá, ẹran tí wọ́n tẹ̀ lọ́dá ọwọlé yá o. Kọ́dà ń bẹnu hadithi kan pa Nabi sallam pa ẹran tí wọ́n tẹ̀ lọ́dá. Dọ́ha Nabi sallallahu alaihi wasallam bí kabṣaini amlahaini mawju'aini. Al-mawju' bí ma'ana al-khasi, in tí wọ́n tẹ̀ lọ́dá. Kọ̀ baléyá jẹ́ o. Àwọn ìtọ́ baléyá jẹ́ lànẹ́bì ti wíhun. Irú àwọn àrùn tá nẹ́bì wá wí, àbárùn tó bá burú jù yíhun lọ, òun ló já fi kún pé ẹran tí ojú rẹ̀ dà. Nígbàtí ẹran tó jú rẹ̀ dọ̀ wọlé yá sí afọ́jú ẹran ọwọ̀. Ẹran tí ń tiro kọ̀ wọlé yá sí ìtẹ́sẹ̀ gé yẹnyẹn wọ̀. Torí káwà náà fi làákà ìgbọ́ hadith annabi sallallahu alaihi wasallam. Annabi sọ minimum. Èyí tá bá wá rí tó bá ti ẹ̀ burú jùrú àwọn àrùn yìí lọ, min babin awla. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Àbí? Mo ti dáhùn béèrè yín ipé ara ọ̀nà àṣìṣe ni, in tí ọba sáàlà ń bẹ nínú ṣẹ̀ríà kíyàn ọmọ sí kíni, kọ ma fààlà sí ara tí ń sọ in tó jẹ́ súnnà tẹ́lẹ̀ tí ó sọ di bídíà nìyẹn. So bí yíò ti jẹ́nu. Náà. Náà.
Wọ́n ní kí bọ́lọ̀mù bá kádàrá bí wọ́n bá lè fẹ́ra gan. Kódà bó wáyé pé bí irú adìẹ lọ́lọ́run bá bọ́ láti rí kí wọ́n náà kọ́ parí rẹ̀. Ọ̀ndà rẹ̀ dákun nípa ọ̀rọ̀ náfìlà lẹ́yìn sọ̀látùl asri. Mú gbọ́ lẹ́nu nìkan pé wọ́n ṣàlàyé pé Sheikh Albani Sayyidina Umar ikú kọ̀ fẹ́ nìkan nípa ikú kó mọ́ ìyàn náfìlà mubashara ba'da al-asri.
Naam. Kí ni ìbéèrè mẹ́wàá?
Wípé síyàn lè yàn báwọn àbí yàn lè yàn.
Lẹ́yìn asri.
Wípé Sayyidina Umar kọ̀ fún kó mọ́ bà jẹ́ fáríkù.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ìbéèrè alákọ̀ọ́kọ́, lódodo ni, mínà gbọ́ táwọn kan náà ń wí pé kọ́dà ọba sàdíẹ̀, ẹ̀dàkùn, lẹ́yìn irú ẹran mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí ń tọ́ wọlé yá o. Kò sí nǹkankan tó sí kíní tọ́ wọlé yá. Ìmọ̀ tó tóbi jù wọ́n lọ àbí tí ó tó wọn. Kò sí tọ́ wọlé yá. Ìgalà nǹkankan. Gbogbo ẹran míì lẹ́yìn àwọn ẹran mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sọ́kan tá a máa fi pa iléyá ń bẹ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ adìẹ náà, in tó júyàn ò tó ní bẹ́yàn bá ń pẹ́ kọ́dà bọ́ sádìẹ náà lẹ́rí. Bẹ́yàn bá fẹ́ padìẹ jẹ, ẹjá gbọ́ra wa yé o. A pé wọ̀ ní kíyàn ọjà adìẹ ń jọ ọdún o. Torẹ́lómi lè sì gbọ́. Àmá àníyàn pé adìẹ léyá lélé yìí, kò rí bẹ́ẹ̀.
Kò sí nínú tí wọ́n máa fi pa. So Ọlọ́run sì se adìẹ ń bẹ láyé ànẹ́bí sọ̀rọ̀sọ́lá, ànẹ́bí rádìẹ ńlẹ́kọ̀ pa ní òun ni mo sọ fún yíjò ní mo tí ń jẹ́ bídí ànú ní tí ànẹ́bí rí tọ́ mọ̀ọ́mọ̀ tó se kíní ọmọ ọmọ filẹ̀. So bó ti jẹ́ ní nípa náfílà lẹ́yìn alásàrì náà, mọ́ráyù Sheikh náà Sheikh Al-Albani nìyẹn. Wallahu alam bis-sawab, bọ̀tẹ̀ yí tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wà lórí ẹ̀, òun ni pé lápapọ̀ látẹ̀yìn alásàrì kíyàn ọmọ ṣe kíní kọmọ yàn náfílà títí tí ó fi di magribi. Wàhádá aslam, wàhádá aslam. Eléyìí mọ́ ọmọ láàfíà wá. Nígbàtí ìsẹ pé kọ̀ sásìkò mí tọ́ yàn náfílà tọ́ ma wá yàn yìí tọ́ wà controversial. So ìmọ̀ràn tèmi ni pé àsìkò pọ̀ nílẹ̀ tẹ́yìn ó se kíní tí ó fi yàn náfílà. Wallahu ta'ala a'lam. Sáwọn obìnrin ò níbèrè. هذا والله أعلم وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه.